Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá bá dé ní. Àwọn ṣẹ̀kẹ̀rẹ̀ lọ fi kàn sóní. Ìyá òtún wa lórí. Ẹ ṣé bàbá. Ẹ ṣé o. Bàbá rẹ̀ ń ṣe. Ìyá lájẹ́ lóní. Ẹ ṣé o. Wọ́n ní to you, Lord. Ìyá lájẹ́ ní to you, Lord. Àwọn ṣẹ̀kẹ̀rẹ̀ ló tún bá. Ìyá lájẹ́ máa wọ́n ìyàtọ̀ yàtọ̀ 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 ṣàbẹ̀wò. Ìyá lájẹ́ òtún àwọn tí ènìyàn wọ́n àwọn ṣẹ̀kẹ̀rẹ̀ wọn fi lọ. Àwọn President Kuti pẹ̀lú pé wọ́n ti rí lé alábẹ́ ìyàtọ̀ tó ń sọ̀rọ̀ lọ́wọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ pè fún ọ. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọdún tó ti rí lé àwọn olùkọ́ alájọ òtún lọ.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.